Ẹ̀dá ò sunwọ̀n láàyè, ọjọ́ tá a bá kú làá dèrè o. Arákùnrin tó jẹ́ gbajúgbajà olórin tàkasúfèé ni tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad tó dágbére fáyé láìpẹ́ yìí, tí gbogbo ayé ń pariwo pé irú ikú wo ló pa arákùnrin yìí. Àṣírí ikú tó pa arákùnrin yìí mà ti tú síta o. Oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde lẹ́yìn ikú arákùnrin náà tó ti fìgbà kan rí jẹ́ òǹkọrin lábẹ́ iléeṣẹ́ Naira Marley. Láàkó tó wà pẹ̀lú Naira Marley yìí, ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ló dojúkọ nílé iṣẹ́ náà, torí pé àfi bí ẹni pé wọn ò fẹ́ràn ẹni bẹ́ẹ̀ wọ́n ṣe ń ṣe arákùnrin yìí, débi pé ó wúrò títí lọ́jọ́ kan tó dúró sójú wíńdò lórí ilé alájà gogoro tó fẹ́ bẹ́ sílẹ̀. Ọpẹ́lọpẹ́ aláwùrábí tí ẹ ò jẹ́ kí arákùnrin yìí gbẹ̀mí ara ẹ̀ lọ́jọ́ náà. Lẹ́yìn òrẹ́yìn ní gbogbo ọ̀nà ni arákùnrin yìí ni wọ́n fi sin sínú ilé gẹ́gẹ́ bí òkú. Sísin tí wọ́n sin kì í ṣe pé wọ́n bò mọ́lẹ̀ o, ṣùgbọ́n ìràwọ̀ rẹ̀ ni wọ́n bò mọ́lẹ̀, torí pé tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá wá láti sọ pé àwọn fẹ́ gbé iṣẹ́ orin fún, ńṣe ni àwọn ọ̀gá rẹ̀ á sọ pé ó ní àìsàn tí ò ní lè jẹ́ kó ṣiṣẹ́ orin náà fún wọn, tó jẹ́ pé gbogbo ìgbà lárákùnrin yìí sì fi máa ń ronú bẹ́ẹ̀ gẹ́lẹ́ sì ní kò ní àìsàn kankan. Wọ́n ń ṣe léyìí nítorí pé wọn ò nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú ni o. Ẹ wá wo bí wọ́n ṣe ṣe ìsìnkú arákùnrin náà. Kó tó di pé wọ́n sin òkú arákùnrin náà ló ti mọ̀ pé ó ṣeé ṣe kóun ó kú, ṣùgbọ́n tóun bá kú, ẹ béèrè lọ́wọ́ Naira Marley tí í ṣe ọ̀gá òun tẹ́lẹ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé ó ti lé lọ́dún kan báyìí tó ti sọ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n láàkó tá a wà yìí tó ṣẹ̀ kú yìí kò sí pẹ̀lú Naira Marley mọ́. Ṣùgbọ́n nǹkan tó ti sọ ọ́ lẹ̀ ńṣe ló dàbí ẹni pé ọ̀rọ̀ ọjọ́ iwájú ni o, kó tó di pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wá ṣẹlẹ̀. Kódà fọ́nrán ibi tó ti ń bá ìyàwó rẹ̀ sọ̀rọ̀ pé ìyàwó náà tún gbàbọ̀dẹ̀ fóun, tó ní tóun bá kú kò lè pa gbogbo ìdílé òun rùn, òun náà tún wà ń bẹ̀. Gẹ́lẹ́ tí ó pé oṣù 5 tí ọmọ tí arákùnrin yìí bí tó dé ilé ayé, ọjọ́ náà ni arákùnrin yìí fi ilé ayé sílẹ̀. Kódà ibi tí ó lè dé, ọjọ́ tí ó kọ́kọ́ rí ọmọ náà sójú, àtọjọ́ náà ni ìbànújẹ́ ti borí ọkàn rẹ̀ o. Arákùnrin náà ló jẹ́ pé gbogbo ìgbà ló fi máa ń wà ní ìbànújẹ́, ṣùgbọ́n kọ́nà ọba mi ọmọ àṣọ ni tẹ́ ẹ bá lè yàn tó ń pòrúurú ọkàn lẹ́gbẹ̀ẹ́, ẹ máa bá wọn sọ̀rọ̀ dúndùn, ẹ má jẹ́ kí wọ́n ronú débi pé ó ṣeé ṣe kẹ́mi wọn ó bọ́ sí o. Ṣùgbọ́n ikú tó pa arákùnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pariwo pé kò yẹ kí wọ́n tí ì sìnkú rẹ̀ bí wọ́n ṣe sin ìkú rẹ̀ yìí, nítorí pé ó yẹ kí wọ́n ṣe ìwádìí lórí irú ikú tó pa á. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúgbajà olórin tí wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká lórílẹ̀‐èdè yìí wọn ò lọ síbi ìsìnkú rẹ̀. Ọ̀rẹ́ méjì péré ló lọ síbẹ̀ nínú àwọn tí wọ́n jọ ń rìn tẹ́lẹ̀, OGB Cultist àti Cute Abiola. Àwọn méjèèjì ni wọ́n sojú tí wọ́n sì sẹ́yìn. Kọ́lọ́wọ́n ọba mi ó ṣàánú fún wa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ pé ṣé ìyàwó ẹ̀ ló pa ni, ṣé Naira Marley ni? Ṣùgbọ́n ẹni yòówù tó bá pa á, káwọn náà rántí pé bó bá di ọ̀la, àwọn náà yóò dá agbádá ikú gẹ́gẹ́ bá a ṣe dágbádá ikú. Ẹni yòówù tó bá pa á, kí àwọn náà rántí o pé gbogbo wa la dágbádá ikú, àwáyé ikú kan ò sì sí o. Gbogbo wa náà láàdì ẹni àná tó bá di ọjọ́ kan o. Kọ́lọ́wọ́n ọba mi ó ṣàánú wa. Mohbad ó dàrínà kò ó dojú àlá kó tó di pé a tún máa ríra o. Ó dìgbà kan náà. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.